Ayé pé bá ó kù síbì kan, òkun láyé jẹ́. Ayé yìí pé gbà ó máa kù síbì kan, òkun láyé jẹ́ o. Ó kù síbì kan, ibi tó yẹ ẹnìkankan ò gbé. Ó máa kú síbì kan, yeah. Ibi tó yẹ ẹnìkankan ò gbé. Ayé pé gbà ó kù síbì kan, òkun lẹ́. Ojú olóko sì rèé owú gèlèmọ́ gèlèmọ́. Aláọgbọ́n ń sẹ́ o, oyin ń sẹ́. Ojú olóko rèé owú gèlèmọ́ gèlèmọ́.
Ṣó ti yá ni màmá?
Má worry, má drive ara mi.
Ṣé ò sí? Ẹ jẹ́ ń gbé yín. Ṣé ò sí nǹkan kan?
Ta ó fẹ̀sùn kàn nígbà tágbọ́n sẹ́, àní oyin sẹ́. Ojú olóko wú gèlèmọ́ gèlèmọ́. Níbo la mọ̀ táyé wa ń lọ? Ta la mọ̀ ta ó finú wé? Ta la mọ̀ ta ó finú tọ́ nílé ayé? Èdùmàrè dákun wá o, wá o. Wá ta ẹ ṣe torí payé yìí.
Ọ̀tẹ̀ lọ́gàá lọ ni.
Mo tẹ̀lé ọ lọ, mo sì wà ń bí. Ìbéèrè òṣì. Ìbéèrè òṣì. Iṣẹ́ tán.
Kí ló dé? Kí ló dé?
Iṣẹ́ tán, iṣẹ́ tán, iṣẹ́ tán. Ìmọ̀ mo ṣe, ìmọ̀ tí mo ṣe fọ́gà.
Ẹ wo,
Kí ló sọ fún wọn? Ṣé kí o ti bọ́ lẹ́nu mi báyìí? Iṣẹ́ ti bọ́, iṣẹ́ ti bọ́.
sọ fọ́gà bíi kíni? Kí ni mo sọ fún wọn?
Ayé pé bá ó kù síbì kan, òkun láyé jẹ́.
Ẹni tó bá ní kí ló sọ fún wọn tí wọ́n dédé jáde nínú ilé láì mọ̀ dání wọn. Ẹ sọ́gà wa ara wọn rí ni. Iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́. Iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́.
Iṣẹ́ bọ́ bó ṣe wo ni iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́. Wọ́n gbọ́ lọ́nà.
Mo sọ, èmi lọ padà wá gbé o. Èmi tọ́lọ́tọ́lọ́ dírẹ́bà. Lọ sí géètì fún lọ sí géètì.
Èmi ti mọ̀ ń gbà wọ́n lọ tí wọn ò kí wa.
Géètì.
Wọ́n mọ̀ pé wọ́n gbàgbé nǹkan.
Géètì. Sẹ́sẹ̀ ìpàdé wọn ni. Wọ́n sì jáde sí náà ni. Wọ́n sọ yún fún mi o.
Báwo ni wọ́n ṣe jẹ́ nílé?
Èmi ni dírẹ́bà wọn.
Kí ló dé tó fi gbé wọn jáde?
Èmi máa ń gbé wọn jáde tẹ́lẹ̀, àmọ́ láàárọ̀ wọ́n kò sọ pé kí n má tẹ̀lé wọn jáde ni. Bẹ́ẹ̀ ni.
Okay.
Honestly,
He's just a victim.
ẹ bá ti ní sùúrù, ẹ bá ti ní sùúrù. Yẹ́misí.
Sweetheart,
Baby.
I am sad.
Oh, baby girl, wàá bá mi drop Wúrà sí school.
Ah, drop wúrà báwo? Mo ti late already now. Ó ní time tí àwọn ministry yẹn fún mi, mo dẹ̀ ní láti tètè débẹ̀. I'm sorry, baby.
So kí n gbọ́ mọ́ mi lọ fúnra mi rẹ̀.
Ó yẹ kó understand má gbọ́n sí i.
I know. No,
Please. It's my pretty baby.
have a nice day.
Thank you, dear.
Best of luck in your meeting, darling.
My baby, I love you.
Love you too.
Do you love your daddy?
Yes.
I knew you would say that.
See you later there.
All right, have a nice day.
Yes. Ó ṣe ọmọ yìí ó dáná. Good. Ó ṣe.
Ah, Alpha.
Ó lọ bí jẹ́ minimize it.
Alpha.
Ah, ọmọ ó ti gbàbẹ o. In fact, ó lóun máa gbé wá lódìdí ni. Mo ṣe bọ̀bọ́ yìí tí pé kó ṣe transfer, ó ní láyé stay, òun ò ṣe transfer, òun máa gbé wá ni.
Ẹ filẹ̀ tó bá lóun níwèrè àgán káró máa rìn ní.
Àbí?
Ṣe same venue ṣáà ló ní kó gbé wá. Correct. Ìwọ pé DK right away.
Okay.
Ẹ kò jẹ́ ká mọ next thing tá a máa ṣe.
Kí ló fẹ́ bá sọ?
Ọmọ, fóònù tí máa fi pé bí kí o sí lọ́wọ́ mi wà ní mọ́tò.
Mo fẹ́ mú sí lórí wọn. Ẹ̀sọ́ kí ló bẹ́ẹ̀ mú wá.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ọ̀dẹ̀.
Dìde dáhùn jàre.
Jẹ́nu gbẹ. Ẹ jẹ́ kí n máa ní mọ́tò.
Ah,
Máa mú kíní kankan.
Kí ló máa ń ṣe ẹ́?
ó lójú.
Ọwọ́ òsì yẹn ló fi gbá mi o. Mo fi rí bẹ̀rù òfin. Mo fẹ́ mu sí lórí bí ó máa padà. Ah, ó lè ṣe náà máa lè sọ.
Kí ló tún fẹ́ sọ fún mi?
Oh, hello dear. Yeah, I'm in the eatery. No, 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 no. It wasn't stressful like that. Very easy to locate. Oh, okay. No, I'm right by the door. Yeah, I'll even see you before you see me. Trust me. Love you too there. All right, all right, all right. Later.
So, ọ̀gá, nǹkan tí mo rò ní pé style tí engineer Kọ́láwọlé, style tán fẹ́ lò yẹn, ẹ má jẹ́ kán lò ó because mò ń sense bí kind of foul play.
Kí ló ń observe nípa ẹ̀?
I see him as a sly and crafty man.
Hey, babe.
Oh, hello, baby.
Hey, babe.
Má lọ change.
Hi, darling. Ah, Ewa.
Oh, baby.
Hey, darling. How are you?
I'm good, babe. Kí ló ń ṣe ń bí?
Èmi ní kémi wá jẹun ni. But, ah, kí ni wọ́n ṣe mí báyìí?
Ah. Ah. Ṣé o gbàgbé pé mo sọ fún ẹ pé meeting kan wà ní ọ́fíìsì mi ní?
Let me excuse you, sir.
No, no, sit down.
Okay.
Ó ṣàmọ̀ òun.
Ah, not really.
Ah, ah, níbi iṣẹ́ mi, the other time tí mo ṣe birthday nílé. Ó wà ń bẹ̀ náà tí mo sọ pé kó lọ kún nǹkan wá nínú fridge.
Oh, yeah. Mo ti mọ̀ wọ́n ẹ ra ṣe wa okay.
Ẹ káàsán, adúpẹ́.
Ah, ó dàgbẹ́ ti gé afro orí yín yẹn.
Yeah, exactly ma. Ẹ pẹ̀lẹ́ ma, àwọn àbúrò mi dẹ̀ ń kọ́.
Everybody wà okay.
Ẹ kú tọ́jú ọ̀gá mi.
Ah, ní choice.
Ẹ pẹ̀lẹ́ ma.
And try.
Yes.
Ó rántí meeting tí mo sọ fún ẹ láàárọ̀ èkì tó kúrò nílé pé mo fẹ́ ṣe ní ọ́fíìsì.
Ṣé wa okay? Yes.
Àgbà tán dẹ̀ tètè dé, right? Wọ́n dẹ̀ sọ fún mi pé ó máa tó bí abi 1, 2 káwọn tó padà wá. Oh, good. Òun dẹ̀ sọ pé site kan wà níbi tá a lè wá wò, òun ni a wá wò yẹn. Ebi ń pa wá la wá jẹun yìí.
Okay. In fact, mo wà shocked láti rí yín bí báyìí. Ẹ ó fi pay mi náà ni. Free lunch.
Are you serious?
Of course, yes.
Hello, babe. Yeah, what's up? How are you? I've been waiting for you here since.
Excuse me?
Babe, are you kidding me? So why are you acting like you don't know me? What you...
Ah, who is your baby? I don't know you.
Babe, if this is a joke, you better stop it now. Just stop it. I sent you money for us to get a landed property for a new company. So what are you talking about? Why you acting like you don't know me?
Landed property. Well, hold on there. Just hold on there, please. I am Mrs. Banke Lawal, and this is my husband. I am a responsible and respectable person in the society. Ìyá èèyàn ni mí. I don't even know anything. I don't know you, please. I beg you.
Am I dreaming or something?
Fúnṣọ́ owó mi ò sọ̀rọ̀ ni.
Mo observe.
Observe kí ni? Kí ló observe? Ah,
Jẹ́ kí n máa wo nǹkan kan lọ́nà. Mi ò tí ì ọ̀dà.
Sir, please. Ṣé lè wo picture yìí fún mi, sir?
These are your pictures.
Thank you.
Ṣé o ṣe gbogbo àwọn nǹkan yìí náà?
ah, ẹ gbà mí. Jọ, níbo ló ti pípọ̀ mi?
Baby, no, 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 hold it, hold it there, hold it, hold it, hold it, wait, hello?
Níbo? Níbo ló ti pípọ̀ mi?
Mo ní kó fi sílẹ̀, má worry, mo ti mọ́rú wọn. Mo ti mọ nǹkan tí wọ́n ṣe.
Ẹ̀yin embarrassment wò lélẹ̀ báyìí?
Má worry.
I can explain.
Hello?
Explain what? Explain what?
Listen to me. Mo bí o ò ní sun lé ẹ léni o.
Ah, good.
O ò ní sun lé léni ni mo sọ fún ẹ. Mo ti mọ́rú yín, mo ti mọ nǹkan tí ẹ máa ń ṣe.
Ṣáà dúró bẹ́ẹ̀, ìwọ gba fóònù yẹn dání. Tó ti gbọ́?
Ẹ bẹ wo lórí burúkú yìí.
Ẹ jọ ṣe Sergeant Francis.
Mr. Ben, gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, ẹ rí i pé ẹ̀yin méjì lẹ́jọ́ ṣe àgbákò àwọn ẹni yìí. A dẹ̀ ti rí i pé kò sí kankan lórí fóònù wọn tàbí méèlì wọn tó connect ẹ̀yin méjì papọ̀. Ẹ kì í sọ̀rọ̀ wọn, bẹ́ẹ̀ ni ẹ kì í ṣe alábàásọ̀rọ̀ wọn. Àwọn ẹni burúkú yìí kàn lọ sínú àkáǹtì madam, wọ́n mú picture wọn láti fi ṣe iṣẹ́ ibi wọn ni.
Officer, this is very hard to believe. Mo mọ ọkọ tí mo sọ, I be talk now.
But Mr. Ben, ẹ̀yin náà ní táìmù tá a wà yìí, ẹ̀dẹ̀ ń gbọ́ news káàkiri, ẹ̀ ò mọ̀ èèyàn yìí, ẹ̀ ò mọ̀ relative ẹ̀, ẹ̀kàn tó sọ̀rọ̀ lórí fóònù, ẹ̀dẹ̀ ń fi àdúró owó yẹn bàdá.
Mo mọ family ẹ̀ sir. I talk to them online.
You talk to them online. Anyway, madam, ẹ má bínú. Ó yẹ kẹ́ ẹ understand predicament man yìí. Kéèyàn wá láti ẹ̀yìn Italy kó débi kó rí pé wọ́n ti gbà wọ́n. Ẹ pé kò tó ẹ má bínú.
JCO, thank you so much. Mo appreciate it, sir. Mo dẹ̀ promise yín pé next time tí wọ́n máa pè yín, ó yẹ bá ọ̀rẹ́ àbá máa fẹ́ pè yín fún ìkómọ ni. Ayọ̀ ọmọ àbáyọ̀ nǹkan gidi kò la máa pè yín fún next time bá pè yín, kò ní jẹ́rù kan báyìí. Ẹ jọ̀ọ́, ṣé àwa lè máa lọ báyìí?
Yeah, you are free.
Okay.
So, madam.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gbé kó ìjókòó sọ́dọ̀ yín náà for now.
Officer. Officer, ẹbí ìpè kọ́ máa lọ.
Mr. Ben, tó bá jẹ́ pé lílọ rò
Officer,
ẹ máa gbọ́, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ẹ lọ sórí social media tó pàdé kẹ́ ẹ lọ ṣe investigation yín bẹ́ẹ̀.
I just don't understand. Though we met the guy at the eatery. Mo rí ìyàwó mi tó wọlé, àmì dẹ̀gbọ́n ẹ̀ ló bèbè voice ọkùnrin. Mo wẹ̀yìn pé ta ni mo bọ́ yìí pé àbó make call ni. Ìyẹn ni mi ò lè sọ nípa ẹ̀. All of a sudden, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní heart nìyẹn. Wọ́n kàn bẹ̀rẹ̀ drama yẹn ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, "I've been waiting for you, I know you before, you ò pè mí o, I don't know."
Sí.
Bẹ̀rẹ̀ sí ní fi picture hàn mí.
Ìyàwó yín?
Exactly. Bí mo ṣe bẹ̀rẹ̀ sọ̀rọ̀ police station ni mo ti bọ̀.
Yes sir, kí lẹ lọ ṣe mẹ́?
A ní láti mú ọmọ yẹn lọ sí police station. Yes. Mo bá tán débẹ̀ ni mo oríṣiríṣi pé lóun ti transfer owó sí ìyàwó mi rí, òun ti ṣe this, òun ti ṣe that, òun ti ṣe lot of things fún. Wow. Ìgbà yẹn ni mo ti mọ̀ pé no, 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 bọ̀bọ̀ yìí ti sick àti pé nǹkan kan ṣẹlẹ̀. So ibi tí problem yẹn ti wá gangan ni òye mi.
Bóyá má nìyí àti ìyàwó yín, bóyá wọ́n máa ń chat tẹ́lẹ̀ kí ìyàwó yín tó block wọn or something. Did you find out? I don't know.
Oh, no, from eatery to police station, from police station to my office here. No, mi ò tí ì ní time láti béèrè yẹn lọ́wọ́ ẹ̀. But mo trust ìyàwó mi dáadáa. No, no, no. Kí ló fẹ́ fa gbóra dáadáa? Kí ló fẹ́ fòṣì? Kí ló fẹ́ fara nà?
Ẹ ká tẹ̀ ní pé bóyá wọn ò mọ́ra rí or something. Ẹ jọ̀ọ́ sir, ìyàwó yín, how active is she on social media? Twitter, Instagram, Facebook?
To my knowledge, very, very active.
Very, very active.
Very, very active.
On all social media platforms.
Exactly. Very, very. No, no, go on, no, go on.
And she uses it well.
Ah, yeah, yes. Mo go on. Ẹ kí nìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ̀?
Sir, bóyá kẹ́ ṣe more findings. Sir, any.
Ah, why? Why? Kí ló lọ ṣe bẹ́ẹ̀ at that same time? Kí ló lọ ṣe bẹ́ẹ̀? What an evil coincidence. Kí ló wà lọ síbẹ̀ at that time?
Bó ṣe bí mo sọ.
Ṣiṣẹ́ láàárọ̀, ṣiṣẹ́ lọ́sọ̀, ṣiṣẹ́ lálẹ́, mi ò tí gbà kọ́bọ̀, mi ò tí gbà ₦1. So all our sleepless nights just be wasted like that. Eh? Àsìkò tí ẹ bí ọjà mo ṣó rẹ̀ àríjẹ́ ní wèrè ẹ̀kọ́ ní gbèrègbèrè. Kí ló wà lọ síbẹ̀ látòrí Ọlọ́run?
Ẹ̀gbọ́n sọ̀rọ̀ báyìí ni. Àwa náà nẹ́bi títí wa. Ṣé bí mo ti máa ń sọ fún pé kí má yẹ ká máa lo same picture tá à ń lò yẹn? Same face, same face là ń tẹra mọ́ láti jọ́ yìí. Ó yẹ ká ti change picture tá à ń lò yẹn náà. Àyìn fúnra yín mọ̀ pé yẹ ká ti change ẹ̀.
Ah, wẹ́wẹ́wẹ́wẹ́ wò, medicine after death nǹkan tó ń sọ yẹn o. Ah, kí la fẹ́ ṣe gangan náà? Kí ni next thing ta fẹ́ ṣe? Báwo la wá ṣe fẹ́ rówó tiwa gbà?
Ṣé òun wáìnì owó kí nìyẹn?
Ṣé ẹni tó ti mọ̀ yín ló máa sanwó fún ẹ ni? Ṣé wọ́n máa irú ẹ̀gbà ni? Ṣé ẹ ti já nìyẹn? Client ti lọ nìyẹn. Ẹ ti já, ó so ni. Àníṣe owó owó mọ́ bóyá ń jó mi lára sí ọmọ.
Ṣé kò ṣáà ní backfire ṣá?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wo job wà á deactivate ẹ̀ ní ó ti yẹ. Parẹ́ gbogbo tó ń jẹ́ ẹni ẹ̀ wọ́n máa ń pẹ̀lú ẹ̀.
Àbó dùn mí o.
Ó jẹ́ òun nìkan ló dùn.
Òye máa jẹ́ pé lásán.
Ẹ máa wá yàn á.
Be this now.
Àwọn wo ló ń pè ṣó yẹ kó máa pè táìmù ìyá? Jọ fi fóònù lẹ̀ jàre à.
Gbé máa ìwé àǹkọ́ mi fẹ́ bẹ́yìn yọ ni.
Kò sí nǹkan tó ń bẹ́yìn yọ.
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀.
Decision mi ni no more social media at all. Anything in the name of social media kò sí láàrin èmi àti ẹ mọ́ for now. Even WhatsApp tó kéré jù, don't go there. Ìyẹn la lè fi prevent àwọn nǹkan irú nǹkan báyìí tó ṣẹlẹ̀. Ìdójútì ńlá ni now. So tí wọ́n bá dẹ̀ fẹ́ sá fún nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyá wá gbogbo ọ̀nà tí wọ́n lè fi ṣe ni. For now, má lọ bẹ́ẹ̀.
Why?
Ó lajú pọ̀, ó ta kókó, ó ṣe bí ẹni ò fẹ́ yé mọ́. Ó lajú pọ̀, ó ta kókó, ó ṣe bí ẹni ò fẹ́ yé mi mọ́. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, mo ló jọ gàtẹ́, yé kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Oh, yeah.
Thank you so much, sir. Bí mo ṣe yẹ fóònù mi wò tí mo rí alert yẹn náà ni mo ṣe pè yín directly, sir. Ẹ ṣé gan, sir. Mi ò lè sọ bí mo ṣe máa dúpẹ́ lọ́wọ́ yín tó, sir. Wọn ò bí bàbá ńlá kú bàbá mi dá kí n má ṣiṣẹ́, sir. And I am very sure pé torí ẹ̀yin náà trust mi náà ni ẹ ṣe lè gbéṣẹ́ yẹn fún mi, sir. Ẹ ṣé gan, sir, bí ò ní disappoint yín, sir. Thank you so much, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir. Yes, sir. Yeah, yes, sir. Ẹ ṣé gan, sir. Wow. Ah, ah, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o. Ah. Hello, Kemi, Kemi. Come to my office right now. As in right, right, right now. Come to my office. Yay! Is that Kemi?
Yes, sir.
Is that Kemi?
Yes, sir.
Guess what?
What, sir?
Commissioner ti bá wa arrange everything. Wọ́n ti send 200 million naira sínú account.
Oh my goodness. Congrats, sir.
Yes. Seriously.
Yes, sir. Yes, sir.
Ẹ a ní láti celebrate ẹ.
Yes, sir.
Ẹ bọ̀ kò lè jẹ́ ẹ̀sìn. Iṣẹ́ first and later a máa celebrate ẹ.
Yes, sir.
A máa fẹ́ kó lọ bá manager, right? Kí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rí check yẹn. Ẹ ṣáà jẹ́ kó jẹ́ ₦100 million. Ẹ mú wá fún mi.
Okay, sir. Okay, sir.
Màá lè sign ẹ̀.
Yes, sir.
Tí a lè lọ mú fún àwọn people yẹn, wọ́n á lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. And in the next 2 weeks, a lọ síbẹ̀ láti inspect nǹkan tí wọ́n bá ti ṣe.
Yes, sir.
Ẹ̀sà lè bó ṣe rí lọ́rùn yẹn.
Yes, sir. Bonus me.
Ah, definitely. but Ìyẹn ò lè jẹ́ ẹ̀sìn.
Yes, sir.
I get later tí iṣẹ́ bá ti lọ tán.
Yes, sir.
Àbí?
Yes, sir.
Ah, yeah. Hello there.
Yes, UK or US, sir?
Kí ni shoe size ẹ? Anyone?
US 10, sir. Yes, sir.
Ẹ kò sí wàhálà, màá mú ẹ Àì gbogbo àwọn sizes ẹ, gbogbo nǹkan tó máa ń wọ̀, jẹ́ kí n mọ àwọn size ẹ.
All right, sir. Àtàṣà bí? Kí n bá yín kọ́lẹ̀, sir.
Everything, gbogbo size ẹ.
Okay, sir.
Gbogbo size ẹ.
Thank you, sir.
Ní sùúrù, o get ẹ.
Yes, sir.
Ẹ kò sẹ.
Send it to you, sir. Yes, sir.
Ẹ?
Yes, sir.
Send it to me.
Yes, sir.
Ah, God. I can't wait to tell my wife about this. Yes. Hello, pretty. How are you? Ó mọ nǹkan tí wàá ṣe fún mi right now. Lọ get ara ẹ ready. Èmi àti ẹjọ́ ń jáde. Ohun tó bá wù ẹ́ kó náwó sí. Ohun tó bá wù ẹ́ ló máa jẹ. Ibi tó bá wù ẹ́ ló máa lọ. Ó possible ká má padà délé gan lálẹ́ yìí. Ẹni tá a gbé ọ̀hún bọ̀ àbọ̀ wà kí n gàrò. Good news ni ó tí mo lè fún bẹ́ẹ̀ lọ. Yes.
Ọ̀rọ̀ láwọn bọ̀rọ̀.
Kí ló ń ṣe?
Eégún aláré. Ó lajú.
Pọ̀, ó ta kókó, ó ṣe bí ẹni ò fẹ́ yé mi mọ́, ó lajú pọ̀.
Cheque ta ló sọ pé bounce?
Ọ̀gá, wọn jẹ́ kó máa yé mi pé owó tó wà nínú àkáǹtì wọ ₦50 million, sir.
Ṣọlá, ṣó ń lísìsì rẹ̀ ṣá? Sórí ẹ pé ṣó ń gbọ́ ara ẹ̀ ṣá? Nínú àkáǹtì wo ni o ti wọ ₦50 million? Àkáǹtì ta ni? No, sọ fún mi, àkáǹtì company wo ni o sí ₦50 million mbẹ́? Tó jẹ́ pé ìsìn ní ₦200 million ṣẹ̀ṣẹ̀ wọnú àkáǹtì mi. ₦200 million ó wọnú àkáǹtì mi lénìí.
Ọ̀gá, nǹkan tó ń sọ nìyẹn inú mo ṣe sọ pé kí n tètè wá sọ fún yín kẹ́ bá lè yọjú sí wọn, sir.
Ó ní láti jẹ́ pé orí tiẹ̀ ni ò pé, àbórí mánéjà báwọn tó wà ní báńkì bẹ́ẹ̀ lórí wọn ti dàrú pẹ̀lú nǹkan tó lọ wá sọ fún mi. Oh my jeez, mánéjà kan.
He's not around, sir.
He's not around. Gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀, mánéjà ò dẹ̀ sí around, àbí? Ṣọlá, go. Ṣọlá, jáde, jáde. Ha! Àti báńkì àtàwọn tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ àti gbogbo àwọn tó jọ̀gá wọn lẹ́nìí ó ní wọ́n máa mọ tó ṣẹlẹ̀. ₦200 million, kò sówó kankan ní àkáǹtì tèmi, àbí kí ni gbogbo rárá kí ló sọ?
Lóòótọ́ ni pé 200 million wà àkáǹtì ní nǹkan bíi aago 11 àárọ̀ yìí láti Ministry of Housing. But to my surprise, kò ló 5 minutes níbẹ̀ tẹ́ fi transfer ẹ̀ kúrò.
Ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí ẹ̀ ti dàrú. Ẹ̀yin náà lè sèṣìra yín kó dàbẹ́ ní pọ́pọ́lọ́ yín ti lọ ẹ̀ mọ́ tẹ̀ ṣe. The whole ₦200 million wọnú àkáǹtì mi, ẹ ló kúrò bẹ́ẹ̀ láàrin 5 minutes. Ta ló transfer ẹ̀? Níbo ni mo transfer owó lọ? Ṣebí báǹkì ní? Transaction wo ni mo ṣe within that 5 minutes tí màá dẹ̀ fi transfer ₦200 million, a whole ₦200 million kúrò nínú àkáǹtì mi? Just tell me.
Ẹ má bínú, àrùn ojú ni kíní yìí náà. Ah, ṣé kìí ṣe pé bóyá ẹ ní ẹnìkan tó ní access sí password yín?
That is the problem. Tó bá jẹ́ pé àrùn ojú ni, ajẹ́pọ̀ ojú inú yín ti fọ́ dànù, ajẹ́pọ̀ orí yín ti dàrú. Ẹ sọ̀rọ̀ bí òpònú. Ẹnìkan ní access sí password mi. Ta ló fẹ́ ní access sí password mi tí o bá ṣe ní bank? Ta ni mo fẹ́ gbé fóònù mi lẹ̀ lé lọ́wọ́? Ta ni? Just tell me, ta ni?
Ẹ ṣe sùúrù, mi ò ń sọmọdé lẹ́nu iṣẹ́ yìí. Ẹ̀yin náà ẹ wò náà, gbogbo details tẹ máa ń lò láti ṣe transfer, code yẹn, every other thing lẹ́lò láti transfer owó kúrò lákàntì.
Bẹ́ẹ̀ ṣe sọ ìdẹ́ bí mi nù ṣá. Kí ni age yín? Just tell me your age. Kẹ́tì lò 78 years lórí ìjókòó tẹ wà yẹn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, ìbébì lẹ jẹ́. Ọmọ nìyẹn, ẹ̀jọ́ àwọn tẹ́ni kò yẹ yín, ẹ̀jọ́ àwọn tání ẹ̀jù wọn lọ ní age tẹ wà tí mò ń wò yìí. Where is my money?
Ẹ bọ fúnra yín lẹ transfer ẹ sákàǹtì yín tó wà láàbroad náà.
Níbo?
Òkè òkun, of course.
Sí òkè òkun àbí? Ṣé bí òkè òkun ni mo transfer sí? Kò sí wàhálà, no problem, no problem, kò sí wàhálà.
But ẹ
I will destroy everywhere. Ní kí ni kí n má dọ̀ máa gbá kí ni mo yín lórí ta ta kí. What are you talking about? Èmi transfer wọn sọ́kọ̀ òkun. Àbórí àbọ̀.
Mr. Funsho, ẹ ṣe sùúrù Why are you behaving like this?
Hello, hello. Behave like what? Behave like what? I'm talking about 200 million and you're talking about kí lè bá mi sọ.
Ẹ mọ̀ kò ṣe.
Má worry.
Ẹ calm, ẹ tẹ̀ dúró náà.
Ó lajú pọ̀, ó ta kókó, ó ṣe bí ẹni ò fẹ́ yé mi mọ́. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, mo ló jọ gàtẹ́ yé, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Òye. Ọ̀rọ̀ náà ń bọ̀rọ̀ bọ̀. Eégún aláré. Ó lajú pọ̀, ó ta kókó, ó ṣe bí ẹni ò fẹ́ yé mi mọ́. Ó lajú pọ̀, ó ta kókó, ó ṣe bí ẹni ò fẹ́ yé mi mọ́. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ọ̀rọ̀ náà ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré.
Sit down here, I'm coming.
Dúró náà, ṣó dẹ̀ ṣó wípé ìwọ kọ́ ló transfer owó yìí kúrò nínú àkáǹtì ẹ̀ fúnra rẹ̀? Because transaction yìí ó complete and gbogbo secret questions ẹ pátápátá ni wọ́n ti answer yìí, and it's either you or the bank nìkan lè mọ àwọn questions yìí. Báǹkì kẹrí àwọn náà làwọn ọmọ kan pa ẹ̀.
Ṣé tí bá tẹ fẹ́ parọ́ fún gbogbo èèyàn, ṣé màá tún parọ́ fún ọ̀nà tó jẹ́ ìyàwó mi?
Ó ṣe mí kàyéfì ni. Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko ló wù yìí, nǹkan kan ṣáà ló ta ń bẹ̀. Email yìí dẹ̀ ti fi hàn gbàgàdà gbàgàdà wípé this transaction actually took place. I must confess to you, it is very, very difficult for anybody to believe you.
Báńkẹ́, àbí wọ ìyàwó mi kan ni? So ṣé kí n la inú mi fún ẹ kó lè rí inú mi pò tọ́ ni mo sọ? So màá máa nọra mi lẹ́gba, màá dẹ̀ tún máa ké. So màá kówó, màá lọ kó síbì kan, màá dẹ̀ tún máa wà. Nítorí kí ni? So tíjọba bá wọlé ń sìn, wàá sọ pé òun kankan pa ẹ̀ náà ni, àbí nǹkan tó wọ́n máa sọ kọ́ náà ni? So báwo ni mo fẹ́ jàre ń bẹ̀ pé mi ò mọ bó ṣe kúrò ní àkáǹtì, báwo mo fẹ́ jàre ń bẹ̀? For sure. Yes. You are done. I know.
Wàhálà wà. Eh? But come to think of it, ìwọ gan ò sọ kọ́kọ́ pa ọ̀rọ̀ owó yìí fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Alábọ́rọ̀ wá dé òun sí i, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ.
Is it a crime to surprise my wife? I wanted it to be a surprise to you. Ó tán. Ṣé crime wà bẹ́ẹ̀ kí n surprise ẹ?
Okay, so what do we do now?
Better for every man. Better for every woman. Better for everybody. Bambiala, you know go. Even better for every man. Ne, ne, ne. Abasio, better for every woman. No. You know what this am? I just network the people. I'm not go pay person rest for yeah message. 419 419 419 people. I mean, I want to for my account number. Ah! It's 50 million. No! Is that my account? 50 million. No! 50 million! I don't. I don't. ATM. ATM. ATM.
Àdìtú, àdìtú, àdìtú o, àdìtú ni, àdìtú lọ̀rọ̀ náà o. Ẹ o, ìwọ nìkan ló mọ̀ o. Àdìtú, àdìtú, àdìtú o, àdìtú lọ̀rọ̀ náà o. Ìwọ nìkan ló mọ̀ o, ṣà ọ̀run o. Ayé yìí ń ṣàìsàn o, ẹ bá wà wá dókítà kó wá gún wa lábẹ́rẹ́, abẹ́rẹ́ tí yóò wò wá sàn o. Ìgbà ogbó ti dé, ṣóun ló jẹ́ káyé máa sáré. Ìgbà ogbó ti dé, ṣóun ló jẹ́ káyé máa kánjú. Orílẹ̀-èdè sórílẹ̀-èdè wọ́n ń kọjú ogun síra wọn. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tá a wà yìí. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tá a wà yìí. Mo wòye títí kò máa yé mi tó. Mo wo rírí ayé ẹ máa yé mi tó. Ṣebí gbogbo wa la mọ̀ pé owó ní gbogbo ẹ̀ṣẹ̀. Torí owó ṣóun ni gbogbo èyí ṣe ń ṣẹlẹ̀. Ẹ bá jọ̀wọ́ kẹjẹ́ ká kíyè tara Nítorí ọ̀rọ̀ ìtàn ní lọ́la ohun àfọ̀níṣe. Mo ní pé kẹjọwọ́ kẹjẹ ká kíyè sára. Àdìtú lọ̀rọ̀ náà. Ìwọ nìkan lóye. Àdìtú lọ̀rọ̀ náà.
Ẹ̀yin guys, wàhálà ti wà o.
Wàhálà gidi ni o. Wàhálà gidi ló wà. See, I moved the money to the offshore account as we planned, and I tried distributing it to our various accounts. All of a sudden, owó yẹn kàn disappear. I don't know. It moved to an account I can't trace. I've been trying to find it ever since.
Kí ni nǹkan tó ń sọ?
Ọ̀rọ̀ business yìí náà ló ń sọ, kọ̀ọ̀kan náà lájọ ń sọ.
Yes. Why are you acting like you don't know? The Mr. Functions Lawal deal, 200 million.
Okay. That's my husband's name you just mentioned. So, ẹ̀yin guys ilé wa nídìí gbogbo wàhálà tó ti ń ṣẹlẹ̀ nínú ilé mi látàárọ̀. Ẹ̀yin lè hack into my husband's account, ẹ̀yin lè kó 200 million yẹn lọ.
Lady B, when you knew this information, why didn't you pass it across to us? We could have saved it.
Information? You didn't tell me anything about this.
No, we did. We did. Akim and I brought the file to your plaza. We did.
When? When was that?
Mama.
Ah, hi people.
Ciao, How's it going now?
Mo wà okay, mo wà okay, ẹ káàbọ̀. Mo ń gbọ́ ẹ.
Ṣe rí ìgbà tí chief yẹn dé láti.
Ó dà pé ẹ busy báyà yìí.
Ah, igi iṣẹ́ ẹni la sí ẹni lọ́lẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ kán máa ń sọ wípé ẹni tí ò bá ṣe bí aláàárù lóyún ìgbò ni kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jọ́ ọba. Àti pé àwọn ọmọ tẹ̀ ń wò yìí tí bá lọ gọ́ pẹ́rẹ́, wọ́n máa ti ẹ̀yìn gbèrú mi ní àwọn eléyìí.
Ojú mẹ́wàá ò tiẹ̀ dojú ẹni. Ẹ wo, ìyẹn gbọ́dọ̀ gọ́ rẹ̀. Everybody ló fẹ́ lówó.
Gbogbo èèyàn ló ń double lọ́sùn lọ.
I tell you.
Anyway, we're actually here.
Hey.
We're actually here to give you this file.
Okay.
Contains every information we need for the next deal.
Okay, you guys can drop it. But the thing is, I make sure pé ṣe yí bí ṣe and make sure it's a clean deal and I need results, please.
No problem. No problem. It's fine.
Done deal.
Yeah. Thank you. Please take it easy.
Lára, this is hello. Oh my God. Nǹkan kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n ní ìranù, mo fẹ́ sá lọ. Call ta ni?
Driver tí wọ́n bá wa gbé ọjà wá.
Hello? Ọlọ́pàá. Kí ni nǹkan tẹ́ jẹ́ dapọ̀? Ah, ṣé ẹ̀ fún wọn ní wẹ́ẹ̀bì ọwọ́ yín ni? So? Ẹ má ẹ̀kọ́ mú yín lọ station kankan o. Ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ sí any station. Mo ti mọ̀ ní sísìn. Àrùn rubbish wo ni? Wúrà, I'm coming, I'm coming. Ẹ bá mi tọ́jú ẹ̀wọ̀n mi ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Gba fóònù òṣèré bó ṣe ń wò mí, onírà. Oh, mo láti lọ sí police station níjọ́ yẹn, mo sáré lọ ní. In fact, oh God, as a matter of fact, mi ò tiẹ̀ rántí rárá rárá rárá. Bí ẹ ṣe ń sọ́ọ̀sì ni mo ṣẹ̀ṣẹ̀ ń rántí ọ̀rọ̀ fáwọn yẹn. Ah shit. Okay, you know what, guys? Job, please, you're going to move that 200 million back into my husband's account, and I promise you guys, I'm going to compensate you.
Excuse me. I didn't speak French. Neither did I speak Spanish. I told you we can't find account more. Listen, I've been trying to trace it ever since. Me, more but she disappeared from this account. Mo try out all to corrupt file. I can't find it.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń sọ? How can they fucking hack into your account? Are you guys not hackers?
You don't say that now. Ṣafẹ́ lọ, ṣafẹ́ kí la fẹ́ ṣe sínú kìíní? Ṣafẹ́ ẹ̀ka ìní. Àwọn owó máa yẹ you just be saying we are hackers, we are hackers.
Light up, light up, calm down. Just calm down. Madam, calm down. We need to calm down. Iṣẹ́ máa ń já ilé ti já nìyẹn.
Jákèjì, iṣẹ́ máa bẹ̀rẹ̀ kọjá lọ. Ẹni ní calm down. Ọ̀rẹ́ náà sọ̀rọ̀ ẹni ní calm down. I said.
Ṣé ká sọ̀rọ̀ wájú owó ní àbí kí ló ṣe lè dìbì náà?
Lady B.
Fún wáìwáì. Ṣé ká sọ̀rọ̀ wájú owó tó lẹ̀ ṣe fẹ́ gbé kiri?
Ìzàmìlà gbọ́wọ́ ké ń gọ́dí o. Ìzàgbà àná ọpọlọ ní mo jẹ. Bọ́lé kí n sẹ. Ayo nígbà náà gbọ́ngbàngbà gbé good.
I'm telling you. Very good.
Good.
Careful. Wow.
Ìgbà mọ̀ ní ìgbà yìí tó bẹ̀rẹ̀ gùn.
Ní ọmọ oúnjẹ oúnjẹ gidi.
Ngbọ́n ngbọ́n tó ń tóbi kan lójú the last.
Àwọn wa ti gbàgbé àsọ̀rọ̀.
Ìgbà ọ̀pọ̀lọpọ̀ ti nọ́ọ̀kù, ìgbà nọ́ọ̀kù.
Ó ti lọ. Ọmọ tó lọ oúnjẹ lọ. Olùsìn ló mọ̀ kó tó fìtì wá. Mo ti rẹ̀ láìpẹ́ ni.
Wọ́n kọ́kọ́ jẹun kó tó dé ìdúró tó fún.
I don't know. No, everything.
Take something now.
Everything on top now.
Because nǹkan tí mo ṣe ní kó máa jẹ náà, mo mọ̀ ní tí mo fi sọ bẹ́ẹ̀ sọ pé ó jẹ dáadáa.
I go back.
Ìwà bàjẹ́ borí ayé o, bàbá ọ̀run gbà wá o. Ìwà bàjẹ́ borí ayé o, ee bàbá ọ̀run gbà wá o. Àwa máa ń Ṣọlá o, à ń Ṣọlá nínú ẹ̀gbin. Àwa máa ń ṣògo, à ń ṣògo nínú ẹ̀gbin. Àdìtú, àdìtú, àdìtú o, àdìtú ni.
Wúrà, are you sure you did not see any file here?
No, I didn't see any file.
Hey.
Àdìtú, àdìtú, àdìtú o, àdìtú lọ̀rọ̀ náà o. Ìwọ nìkan ló mọ òòṣà ọ̀run o. Ayé yìí ń ṣàìsàn o, ẹ bá wà wá dókítà. Kó wá gún wa lábẹ́rẹ́, abẹ́rẹ́ tí yóò wò wá.
Ó tún rí. Ẹ gbà mí, ẹ jẹ́ ọmọ kan òye mi fáyìn méjèèjì. Àwọn mélòó gan la wà nínú bíbá yìí tí fáìlì fi da abẹ́rẹ́ fáyìn méjì wá tẹ̀ rí báyìí?
Máa pọ̀ máa àwọn kọ́sọ́mà wọlé wọ́n jáde.
Orí ẹ̀ ò pé fún nǹkan tó sọ yẹn. So àwọn customers tó ń wọlé tó jáde ló jí mi ní fáìlì. Wọn ọ̀rọ̀ owó mi kan kó, wọn ní gbogbo ọjà inú ṣọ́ọ̀bù mi kan kó lọ, fáìlì náà kó. Ẹ́
A ní pé wọ́n jí mọ́.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ wá gbọ́dọ̀ ẹlẹ́jọ́. Banke, what next?
In fact, my friend, you see, the money is very, very good in the body. Money is good.
Mo sọ fún ẹ náà.
You drink anything you want to drink.
Kò sí ká máa gbópo lọ lóró mọ́. Something is good now. Ayé wọ́n ti dá.
Yes.
So anything no máa ṣe o ṣe for free.
That is it.
Drink.
Drink, money is good.
You want some more? Jacob ẹ mú good akọ miss ya.
I'm okay, okay.
The mixture will be good for you.
You want
Eléyìí nìkan ti wà òkè fún wa. O sure.
You want to fish? That fish I used to buy to Chinese.
Ẹjọ́ ọ̀bọ̀kú nìyẹn.
Yeah.
Àwọn ẹjọ́ tó ń gbé jáde.
Lembe, lembe.
Orí ẹ ti burú, orí ẹ ti burú lórí ẹ.
Money has knocked my brain. Like this.
Ó mọ kan tí Yorùbá sọ. Yorùbá ti sọ̀rọ̀, ó ti fi proverb inside. Yorùbá ló sọ pé ìgbà òkó, ìgbà àdá, ó ń gbógun tòkè, òkè oúnjẹ, òkè òmù, òkè burú gbogbo nǹkan, àwọn náà burú yóò pa wá.
Bẹ́ẹ̀ni, mbrotom.
Oh my God, oh my God. Nǹkan tí ẹ̀mí sọ ní adé tó kọ́ ni pé à ń jẹ́ lọ́lọ́ ní Olódùmarè. Pé jíjáde ó pàdé àgbákò, ṣé ó ti orí ya?
No, they never born me that time.
They never born you.
At all.
Olórí burúkú ni ẹ, kí ló wá ṣe ibo ni mo ti pàdé ẹ?
Money don't tell me the nonsense. It means I
Hey, be careful. Olórí burúkú ni ẹ. Ah, olóṣì, there is something in your kómọkòtò ṣe o.
Na money.
Tó bá dédé kú náà, kí máa kí ló dà fún mi?
I no go fit die. Drink you.
Drink, oh, because the more you drink now, it's a road for the ringtone you're going to give later in the day.
You go man do the lenge lenge.
Ọmọ máa jẹ́ kí àtúnmí máa break.
It don't break.
Nítorí tí bá ti rí obìnrin tó ń ṣe kí àtúnmí máa break.
It look voluptuous.
Hell.
Bluffy, bluffy.
Hell. Uh-oh.
I can see the glory of God inside you.
She's a very good girl.
Very good.
A girl of good reputation.
Very, very reputation.
And the reputation will take it to the.
Yes. You push me to.
Olóṣèlú.
Drink it.
Jésù.
Drink it. If I cannot drink from cup again.
Take it from the ṣíṣòro ṣíṣòro lórí burúkú owó tí wákàtí àwọ̀.
No.
Tó bá dédé kú náà, kò sí má ṣe.
I don't be die.
Don't die.
I no go die.
Mr. Funsho.
Sir.
Ṣe bẹ́ẹ̀ nu ara ẹ̀ ló fi sọ fún mi pé gbèsè ní ìlérí jẹ́? Agreement tó dẹ̀ dán mọ́rán wà láàárín èmi àti ẹ̀. Kí ló dé tó fi wá sọ̀rọ̀ ìdí asọ̀rọ̀ àná di bá mi gẹ́lẹ́ tó mọ̀?
Ta lèmi? Ta lèmi tí mo máa parọ́ o? Òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ nínú tó wà lẹ́yìn mi àti yóò tí ì láǹfààní àtijọ́ jókòó dáadáa báyìí sọ̀rọ̀. Mo ń sọ fáwọn ọmọ. Òótọ́ lóòótọ́ ni ₦200 million ìwọ̀nú àkáǹtì mi, àmọ́ mi mọ bó ṣe kúrò ń bẹ́ẹ̀. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tó lè help mi ni mò ń lọ sọ́dọ̀ ẹ̀ kó tó di pé àwọn boys yẹn kidnap mi. Kò yé mi tí kòkòrò náà fi gbé mi débi, mi ò tiẹ̀ rójútùú sí gbogbo nǹkan báyìí mọ́. Kò yé mi mọ́.
So 200 million disappear nínú àkáǹtì ẹ ni. The bank manager had already told me. Wọ́n lówó yẹn wọnú àkáǹtì ẹ̀. A minute after, o transfer owó yẹn kúrò nínú àkáǹtì ẹ̀.
No, wọ́n transfer owó yẹn kúrò nínú àkáǹtì mi, sir. Wọ́n transfer ẹ̀, not me.
Ó yé mi, wọ́n transfer ẹ̀ nítorí àwọn tẹ́jọ́ ń lo àkáǹtì yẹn, wọ́n wọnú àkáǹtì ẹ̀, wọ́n transfer owó. Kí ló ṣe ẹ̀yin èèyàn tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ gbà àwọn ìbàlẹ̀ máa ń gbọ́ ọmọ ẹlẹ́bàá tó?
Ẹ jẹ́ kí n explain fún yín, sir. Inú ọ́fíìsì tí mo wà tí owó yẹn fi wọlé sàkáǹtì mi náà ni mo ti fẹ́ gbìyànjú láti
Owó yẹn wá disappear, àwọn accountant yẹn wá yọ owó yẹn kúrò ńbẹ̀.
No, mo ti arrange pé bí a mobilization fee fún àwọn tí wọ́n fẹ́ try láti máa bá wa ṣe project.
Well, agreement wa ni pé tí 200 million bá ti wọlé,
Jẹ́ wí owó wà láti dé.
20 million kó transfer sí àkáǹtì mi, and ìdí nìyí tá a fi award contract yẹn fún ẹ. Náà tówó ti wọnú àkáǹtì ẹ, tó dẹ̀ ṣetán àti dá owó padà fà sínú àkáǹtì tiwa, ẹ mo rò ó pé bó gba kí n touch ẹ to any level, màá touch ẹ kí n fi rówó mi gbà padà.
Má ṣe lè fún bẹ́ẹ̀, má ṣe lè fún bó ṣe jẹ́ ni bó ṣe sọ yẹn. Gbogbo ọ̀rọ̀ yẹn ni mo ti sọ yẹn jọ tó yọ lọ́wọ́.
Mi ò parọ́. Honorable sir, arábìnrin kan ló wà lórí kọ, wọ́n ní àwọn fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ló borúkọ ẹ?
Wọ́n sọ orúkọ ara wọn fún mi.
Tó bá sọ orúkọ ẹ, kò gbé fún mi.
Hello.
I wanna get my money.
Ẹ jọ̀ọ́, wọ́n ní pé kí lorúkọ yín?
My money.
Ẹ sà, wọ́n ò sọ orúkọ ara wọn fún mi, ṣùgbọ́n wọ́n sọ pé kẹ́ ẹ bá wọn release ẹ Mr. Funsho.
Hello. Who are you?
Your worst nightmare. Honorable Badmus Adeleke, you're the one that started this dangerous game.
Ta ni wọ́n obìnrin tó ń sọ̀rọ̀ yìí?
Jọ̀dọ̀ mi ò rí nǹkan kan ṣe o.
I give you 15 minutes to release my boss, Funsho Lawal. Otherwise, I will be calling the EFCC and the ICPC.
Ó jẹ́ má forí ọ̀ka wọmú. Ṣé ó mẹ́ni tó ń bá dán rádaràda wò?
You collecting contract fees from people without even awarding them the contract, and my boss is your latest victim. I'm pretty sure the EFCC will be thrilled to find out about this.
Wéré gbélé ni, má dán wò.
Mi ò rẹ́yọ̀ kankan ṣe, mi ò rẹ́yọ̀ kankan ṣe.
Má dán wò, má dán wò, torí tó bá dán wò, ẹyẹ tó dánrú ẹ̀ wò lọ́jọ́ sí orí ẹ̀ pa ni.
Mi ò rẹ́ anybody.
Your time starts now.
Mi ò rẹ́yọ̀ kankan ṣe o, mi ò rẹ́yọ̀ kankan ṣe o, mi ò rẹ́yọ̀ kankan ṣe.
Oh, sorry to disturb your meeting, please.
And excuse me, who are you?
Detective Abudu from Economic and Financial Crimes Commission. And my partner is
Detective Benu.
Oh, well, thank you. Nice to meet you. How can we help you?
Sorry that we barged on you, as I said earlier on. A gbọ́ pé wọ́n fún iléeṣẹ́ yín ní contract kan pé kí ẹ kó àwọn electrical appliances wá sí government house. Wọ́n dẹ̀ san 200 million sínú àkáǹtì yín bíi aago 11 tó yẹ kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀la. A ti pé ọ̀gá yín, nọ́mbà ò lọ. Gbogbo ipá náà ta dẹ̀ sá pé ká tiẹ̀ lè rí àmọ́ ibi tó wà. So ẹ jọ̀ọ́, ṣé ẹnikẹ́ni nínú yín lè sọ ibi tí ọ̀gá yín wà fún wa?
Welcome, sir. Actually, we've been trying to call him his number since yesterday, and his number hasn't been going through.
Search parties from the police are doing that as we speak.
Oh, bravo. What a nice story.
Yeah, we've started our own investigation. And títí tá a fi máa parí ìwádìí wa, then títí tó máa fi tẹ ọ̀gá yín, this company will be closed.
Everybody out, please. Move. You have to move out now with immediate alacrity, please. Please, madam, Mr.
Please, up, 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 up,
Man, please, can you just step up, please? Everybody.
Please, up, Listen, move.
Please, move, move, move. Thank you.
Move.
You don't take anything, just move out now.
Just move out, please. Move out.
Thank you.
Thank you.
Thank you.
Move.
Peace be unto this house. Ah, well done, Mrs. Banke Lawal and little Wura Lawal. How you doing today?
And who are you people, please?
I am Detective Abudu, Economic and Financial Crimes, EFCC, and that's my partner.
I'm Detective Baby.
Please, have you seen my daddy?
Oh, little girl, no, we've not seen your daddy. But I pray we are going to see him very soon because I know he's in serious trouble.
Trouble? What has he done wrong? What kind of trouble is he?
Yeah, madam, ṣé ọkọ yín sọ fún yín nípa contract tó gbà ní ọwọ́ ìjọba ìpínlẹ̀ yìí? Then lẹ́yìn ìgbà tó gba contract yẹn tán, ìjọba fún ní 80% out of the 100% of the total money.
Let's sit down.
Ṣé ó sọ fún yín àbí kò sọ fún yín?
I did not ask you to sit down, mister.
Oh, sorry about that.
Ó sọ fún mi. As a matter of fact, ó pè mí níjọ́ yẹn pé kí n má bọ́dà láti se oúnjẹ kankan sílẹ̀. That we're gonna eat out tó ń bá dé. And he came in some minutes past 6. I saw worries and pains written all over his face. Àyà mi ti ẹ̀ já. And mo bèrè pé kí ló ṣẹlẹ̀. Olówó explain fún mi pé 200 million tí wọ́n deposit sí account òun fún contract ìjọba award òun, owó gbẹ́ni tó transfer ẹ̀ kúrò l'account òun. And I trust my husband, kò lè parọ́ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó láti jẹ́ pé àwọn bank officials yẹn, àwọn ni wọ́n ṣe idán burúkú yẹn mọ́ lọ́wọ́, because really àwọn nìkan náà lè answer àwọn secret questions tó máa jẹ́ kó transfer irú owó tó pọ̀ tó yẹn. Àtúnfi àwọn tó award contract yẹn wọ̀ fún ara fi mú sí wọn, kó má yẹ pé àwọn gan-an náà padà wá gbẹ ẹ̀yìn gbẹ́bọ jẹ́ fún. I think so.
Bravo, what a nice story. So bó lọkùnrin wa lọ lẹ́yìn ìgbà yẹn?
Ó jáde, ó lóun fẹ́ lọ rí ọ̀rẹ́ òun kan tó lè assist òun, tó máa kóun yọ kúrò nínú gbogbo wàhálà àti rògbòdìyàn tó wà nílẹ̀. Ó dẹ̀ gbé mọ́tò jáde láti ìgbà yẹn, kò tí ì dé padà títí dé sí.
And he didn't tell you where he was going to? Bóyá ó dárúkọ ọ̀rẹ́ wọn kan nígbà tó fẹ́ jáde pé kí ọ̀rẹ́ mi ni mo fẹ́ lọ bá o or?
No, not at all.
All right. We may have to go now. And if you have any other information, we'll surely come back here again. So, little Wura, take good care of yourself. Bye.
Have a nice day.
Officers, ẹ ṣé gan fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn. Ẹ jẹ́ kí n fi dá yín lójú. Ṣé rí Mr. Funsho tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ògbólógbòó olè alápàrọ̀tù ni wọ́n. Lóòótọ́ ni ₦200 million wọlé s'account wọn lọ́jọ́ yẹn. But kò tó 5 minutes lẹ́yìn ìgbà yẹn tí wọ́n fi transfer ẹ̀ kúrò l'account wọn through internet banking wa, and wọ́n move ẹ̀ s'account kan lókè òkun. Bí wọ́n dẹ̀ ṣe débi báyìí, "Ah, Mr. Funsho, ẹ dúró, gbogbo password yín, details tẹ máa ń lò, everything lẹ fi transfer owó yìí." Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fa wàhálà ń bí lọ́jọ́ yẹn nìyẹn. Wọn ò tiẹ̀ fẹ́ gbálàyé kankan mọ́. Mo ń tọ́ láti jẹ́ kán mọ̀ pé ẹ wá, ẹni tó bá máa parọ́ á ní ẹlẹ́rìí òun wà ní Sokoto, ẹ̀rí ní bí báyìí.
Bravo, nice play.
Sure. Okay, manager, can I have statement of account, Mr. Funsho?
Ìyẹn ò ṣe problem, sir.
Are you sure?
Àti gbogbo lẹ́jà tó fi ṣe transaction lọ́jọ́ yẹn.
Good.
Gbogbo ẹ̀ lẹ́ máa rí ẹ̀kọ́ fún mi ní few minutes, ẹ jọ̀ọ́.
Ṣe rí pé.
A tọrọ gáfárà. Èyí ni láti fi tó gbogbo èèyàn létí pé Ọ̀gbẹ́ni Fúnṣọ́ Lawal, tí ó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ First Call Holdings, ní ìjọba ìpínlẹ̀ yìí ń wá látàrí sísá tó sá lọ pẹ̀lú ₦200 million owó contract tó gbà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ yìí. Ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 6, adúláwọ̀ ni. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kwara. Èdè òyìnbó àti Yorùbá já gerege lẹ́nu ẹ̀. Ẹnikẹ́ni tó bá lè ṣe ìrànlọ́wọ́ fún ìjọba láti mú arákùnrin yìí, ẹ̀bùn pàtàkì ń bẹ fún un. Ẹ máa yáṣẹ́ o.
Yìí àwọn alákọ̀wé wa ìṣá, 200 million tìjọba ló gbé lọ lọ́fẹ̀ẹ́ lófò báyìí tó wọ́n wá káàkiri.
Ẹ̀ ń sọ tìjọba, ṣé tìjọba ni àbí owó wa? Kọ́lọ́n ṣe máa ṣàánú wa ni.
Ṣe sùúrù náà, kí ló ń sáré lọ ṣe?
Mo ti pẹ́ sẹ́, mi ò lè dúró.
Calm down, jẹ́ ká yanjú nǹkan tá máa yanjú kó tó máa lọ.
Yanjú kí ni? Yanjú kí ni? Ṣàṣà yanjú ni. Má padà wá yanjú ẹ̀.
O lè padà wá, o lè padà wá. Kí ó bá padà wá, níbo ni máa fi?
Mo ń kánjú.
Well done o.
Yeah, please, are you Mr. Peter?
No, èmi ń ṣe Peter o.
Paul lèmi, Peter dey inside.
You call me.
Kì í pe Peter.
You pe.
Peter! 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 Peter, Peter, step out, step out.
Eh!
Some people come here, they say they want to see you.
I dey come.
Maybe they get contract for you again.
Okay, I dey come.
Come, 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 come. Suku, calm down now. Jẹ́ ká yìnjú pẹ̀lú àwọn people so that they want the mama lọ by then. Kò ṣe sùúrù rẹ̀ kí ló ń ṣe á.
Ah, salam alaikum.
Peter, na the people.
Mr. Man, this place is not a mosque, but good afternoon, good evening, and good everything.
All right. All right.
How are you? I'm fine.
Yes.
I'm fine.
I am Detective Abudu from Economic and Financial Crime Commission.
I'm Detective Bemi from EFCC too.
I just want to tell you that you are under arrest, please.
Huh? Arrest!
Madam, please don't go anywhere.
Arrest!
Hey, oh, oh. Come inside, come inside.
Mr. Man, why will you come into my house and arrest me?
I will slap you.
You are talking to a millionaire.
No, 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 please.
Mr. Man, you are talking to a millionaire.
Where's the uncle, please? Uncle, both of them, please.
Mr. Man,
Hey, give me your hand.
So, o fẹ́ sọ fún mi pé owó tí ọ̀rẹ́ mi ò mọ títí wá.
Hey, Jesus. Come, I let me tell you, since I know you now. I go dey lie on top my head wetin you no do. Somebody come in say money don land for your house, so make I come. And I reach there, me dey you tell you money don land finish. Ṣé mo máa kọ̀rọ̀ múra ni?
So you want to tell me you don't know how he got his money?
No tell me anything o.
Or you refuse to tell me?
Ah, bros, why you do like this now? Bros, why you dey talk like this? Somebody say make I come help am spend part of the money. You come say make I come, I go come dey ask am say when you take get the money.
What do you mean by saying? Why you so dumb like this? Oh, the number here, báwo ṣe di owó ọmọ ìnáwó yìí? Àbí? I will not even feel suspicious at all.
Yes,
You are a liar! Shut up, you are a liar!
Okay.
Get your power from you. Hey, you better tell me the truth. Yes.
But bros, I no fit dey lie on top my head.
Tell me the truth now, or else you are going to spend the rest of your life in maximum prison.
Hey, Jesus.
right?
On Wednesday, 4th of June 2014, at about 1:57 p.m., a sum of 50 million entered your account that has been dormant for the past 1 year from an offshore account. True or false?
True. True, Oga.
Good.
Money enter my account.
That's nice. From who? Who sent it?
I don't know who sent them. Oga, I don't know. But you see, Oga, e don dey when I don dey pray to God Almighty. He say make you do something new in my life. The miraculous thing for that matter. And that fateful day, the miraculous thing just happened when like that. I dey inside my house. Dey drink garri, nzu, like that. With no sugar, no groundnut. Once I just hear mbangan for my phone. When I open, I see say na back alert. Na I do mbanga for my phone. When I see the thing wey they send, na 50 million naira. In fact, Oga, na this is my leg. This is leg. Now they run reach ATM and go withdraw. They withdraw. You see, from that day, my life, e don change for the better. You see, Oga, can't you see that this our God is very, very good?
Peter, God is good.
All the time.
God is good.
All the time, and his mercies endure forever. Abasi Afon, Abasi Afon.
And I must tell you that you are very good with your acting and lines delivery. Very good and perfect.
Thank you, sir. Thank you, sir.
And I'm so delighted to tell you that that same God, that good God, will make you spend the better part of your life in jail. Yes. Someone sent money into your account. You don't know the person, and you went straight to the ATM to start making withdrawal. Obviously, you're going to spend your life in jail.
No, can't be like that.
Someone sent you money and you don't know the person. Will you start talking now? What? What? You better stop your acting because you're going to rot in jail. Ah. Officer, ẹ wá gbé bọ̀bọ̀ ìkẹgbẹ́ wọnú cell lọ.
Inna lillahi wa inna ilaihi raji'un. From Allah we come and we go back.
Wetin that one come mean?
Well, Paul, your friend Peter had an heart attack during interrogation today. We tried to salvage him in our office, but we couldn't. We lost him before we could leave our office today.
Hey!
We're so sorry, please.
Wetin happen to? Wetin happen to Peter?
We lost him.
Peter! Peter! Peter no die! Hey, no. Peter ti lọ. Hey! Peter!
It's okay, it's okay, it's okay, it's okay.
Oh my God. Oh my God, no, no. No, no. Whoa. Ikú ṣe dá o. Ikú ṣe dá o. Why? Oh God. No, no.
Paul ò dẹ̀ ní sùúrù náà, kí ló ń ṣe é ná? Ah, ah. Ẹ wọ́n náà ìwọ nìkan lọ́nà rí ni. Faramọ́ náà, ìgbà díẹ̀ náà ló kù, kí ló dé náà, ó dẹ̀ ń ṣe bíi kínní, ṣọ́kùnrin kan ní ẹ ni. Ẹ òkè tó bá jẹ́ ti Peter ní pẹ̀lẹ́ tiẹ̀. Ẹ a máa gbà sọ́lọ́run pé àsìkò tiẹ̀ lélẹ́yìí. Paul, Paul, má jẹ́wọ́ fún wọn o, má bà iṣẹ́ tí mò ń ṣe yìí jẹ́ o, má bà á jẹ́ o. Ó dàbọ̀. Ilé ìkọlù máa lọ bá pàrọ̀ olúwẹ̀ jẹ́ ni.
Ẹ̀hẹ́n, Kẹ́mi, báwo ni lórí ọ̀rọ̀ ọ̀gá?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó ní kí ló ṣẹlẹ̀? Ó ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé a ti ń wọ̀gá látijọ́ yìí àárí wọn, and gbogbo àwọn other staffs wọ́n bi mí léèrè pé báwo ni nǹkan tá à ń ṣe lórí ọ̀gá, pé kí ni nǹkan tá a ti ṣe, pé what's up o, pé kíní kan kíní kan. Mo dẹ̀ ní pé kí n jẹ́ kí n kọ́kọ́ wá rí ẹ náà pé torí wọ́n ṣì súnmọ́ ọ̀gá díẹ̀. Yeah, and torí last time ta ní pé ká hold meeting pé ká tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, time làwọn EFCC wọlé tó wá lock office down, and since then wọ́n ti mọ̀. So àwọn èèyàn bí mí léèrè pé ṣé káwọn ṣe lọ wá iṣẹ́ síbòmí or káwọn ṣì hold on torí wọ́n wà àìdù báyìí.
Ẹ òye mi. Kẹ́ ẹ wá nǹkan ṣe as in bí ti báwo? Must you come and meet me kẹ́ má máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi pé ibo lọ̀gá wà? You can't do your own findings. Must you ask me questions? Ẹ mo close mọ́ ọ̀gá yẹn wá jẹ́ kí ni? Is it not your boss?
Yes, actually, it's my boss, but I still can't do something, anything behind you.
I don't understand. You can't do anything behind me. Tó bá sanwó oṣù fún ẹ, ṣé òun fún mi nínú ẹ̀ ni? Go and don't do your own findings now. Stop asking me questions. Ah, why are you putting the burden on me? Have you done your own findings? Ìwọ àtàwọn yòókù ṣe ti ṣe findings yìí? No answer now.
But I don't know why you're talking like this. Why are you talking like this?
You don't know.
Eh?
Kí ló hẹ́ ẹ lẹ́nu?
Mi ò expect nǹkan tí mo tó ń sọ yìí, mo expect wọn àbárò nǹkan báyìí lẹ́nu ẹni náà.
Okay, so kí ni kí wọ́n sọ?
Wọ́n rán mi sẹ́bí kí wọ́n abẹ́ nítorí pé wọ́n mọ̀ pé mi àti ẹ̀ ṣe yè a sì máa jọ ń sọ̀rọ̀ dáadáa pé tọ́lá àwọn èèyàn wọn ní boldness láti wá mí tẹ̀bí kan bí ẹ́ lérè pé kí ló ń ṣẹlẹ̀ nípa matter ọ̀gá.
Wọ́n rán ẹ.
So kí ló fẹ́ kí n sọ fún wọn báyìí?
Ẹ má béèrè.
Ṣé kí wọ́n wáṣẹ́ lọ àbí kí wọ́n sì dúró?
Ó pé tí sápò náà gbọ́n nǹkan tí mo sọ látẹ̀kọ́ ni. Ẹ lọ ṣe findings yìí now.
Why are you talking like this?
Lady B, ẹ calm down fún wa, ṣé ti gbọ́? All will be fine. I can assure you that. Ọláìtàn, tó bá tún tún nǹkan tó sọ yẹn sọ, gbá rí wọn ojú mi. Kí n relax. Ọkọ mi mi ò rí láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ó ti kúrò nílé. Ó wá ní kí n relax. Tó lè jẹ́ wípé mi ni mo dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí sílẹ̀. Àbí ẹ sọ fún mi, ta ló wà nídìí ọ̀rọ̀ yìí? Owó tó kúrò lákàùntẹ̀ kò ṣe yé mi àti yín náà. Ẹ́ EFCC tó ń wá káàkiri, ọ́fíìsì ẹ̀ tó tì, state tó wà lórí orúkọ ẹ̀, kó tó lọ́mọ ẹ̀ kiri, èmi ni mo wà náà.
Ike, ẹ̀mí sùúrù. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ kú yìí, ikú gbogbo àjọkú ni. Àrùn tó dẹ̀ ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́yà ló ń ṣe.
Fine, àmọ́ bó ṣe rí lára, understand, but ẹ máa calm down náà ni. I'm working seriously and tirelessly on this case. Ẹ ṣáà rojú mi, working on it. Ẹ ṣe sùúrù.
Ẹ wo madam, ẹ òótọ́ ọ̀rọ̀ ló sọ yẹn o. Kò sẹ́ni tó fi ojú kan oorun láti àná nínú wa. Orí system níjọba tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ throughout. ₦200 million, kò kí sọmọdé owó.
Mo mọ̀ pé ìgbìyànjú, no doubt about it, but ìgbìyànjú yóò tó mẹ́, ìgbìyànjú yóò tó láti ṣe tẹ̀sí wà lórí ọ̀rọ̀ tẹ̀sí gbìyànjú tẹ̀sí sọ pé ẹ̀ fojú korun, kò sí result kankan náà. Ẹ lè fojú korun o, àwọn tó tẹ́ bá tó rí owó yẹn dá padà sákàǹtì ọkọ mi, because we have to remove the stain on his name. Ìyẹn nìkan ní condition tí EFCC máa fi filẹ̀ tó máa fi ṣí ọ́fíìsì padà, tí òun kọ́ máa fi padà sí normal. So kò sójú of anybody. Please, I beg of you guys. In the next 2 days, I want us to meet at location 5 at 12:45 p.m. And I want a positive result. Dismiss.
Don't worry. Everything will be sorted. I can assure you that. Ẹ tó bá máa kú ló máa kú o. Ẹ tó bá máa kú ló máa kú. Ẹ fọkàn balẹ̀.
Light, kí lè tó fẹ́ parẹ́?
Para mi bí báwo? Kí ló fẹ́ pa mí?
Nígbà tó ń fi lọ́kàn balẹ̀ pé ẹ máa rí owó, owó tó dẹ̀ mọ̀ fúnra rẹ̀ pé a lè rí, ṣé ó mọ̀ pé ó fẹ́ parẹ́ nìyẹn?
Ń gbọ́.
A lè rí i. Ṣé torí nǹkan tí mo sọ fún mọ́ kan calm ẹ̀ down, owó yẹn ti lọ bí electricity rárá.
Ìwọ mọ̀ yẹn tẹ́lẹ̀, wàá dẹ̀ sọ fún mi náà, ó wàá fojú bá mi sọ̀rọ̀, owó ò ní jẹ́ ìparí láìsí yẹn, ń gbọ́dọ̀ sọ, mò ń sọ pẹ̀lú bóde.
Ẹ̀wọ̀n náà gbé fóònù kò pé náà, kò lè explain fún pé a lè rí.
Hello, Auntie Kemi.
Hello. Hi, Wura.
How is my daddy?
Your dad is fine as well. I'll tell him. Mm-hmm. That is girl. Wura, how is your mom doing?
She just left home not quite long.
Mm. Okay. Okay. All right. Well, I just called to say hi and check up on you. Okay. All righty. Talk to you some other time.
Bye.
Bye.
Banker, followed by Job. Okay. Akim. Okay. And the light on. No, let's go back and see. Okay. See, this is Bankela. Banke, then with Job.
Okay.
Akim here.
Okay.
Olaitan. You see?
Ṣe gbogbo àwọn tó fún wa problems ẹ̀
Yeah, no. Wọ́n lè tẹ wọ́n wẹ́ sí gbogbo àwọn yìí.
Hey, Joe Bolari Wafa. What's up now?
Who are you now? Who are you guys?
Yes, come on, come on, don't let me reaffirm you. Come on, calm down.
It's fine.
Calm down.
It's fine. It's fine.
No, no, no.
Wait, wait. Mr. Man. Okay, I want to take my car now.
No, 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 no.
Hey, let me take my car now.
No, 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 We are going with our own car.
I said I said move. I'm moving. I'm cooperating with you.
No, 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 no.
I'm
Oh, yeah, wá gbé mọ́tò yẹn, wá gbé mọ́tò yẹn.
Come on. I'm cooperating with you now.
I said, okay, I will blow your head.
I'm moving. I'm not I'm moving.
I will blow your head. Just calm down.
I'm moving.
Ayé pé gbà ó kù síbi kan, òkun láyé jẹ́. Ayé yìí pé gbà ó máa kù síbi kan, òkun láyé jẹ́ o.
You guys made a good team.
I don't understand. What do you mean by you guys? I don't know these guys that look like touts. I don't even know this old cargo. Ah, what do you mean by team? Àwọn wo lélẹ̀?
Ṣé wọn máa dì ẹ́ ṣá? Jọ ibo lọ sí road cargo. Àgbẹ̀ ṣe lè tẹ́lẹ̀ àbí ṣíkú ṣẹ̀ka yìí. Ah! You must be a bastard for saying that.
You are a bastard!
You are a bastard for tún
Don't ever call me a bastard. Ló já wèrè ni.
Wọ́n tún sákìlẹ̀ bẹ́ ṣe.
Tó já wèrè ni.
Ẹ shut up jọ. Kẹ́kọ̀ọ́ pariwo ṣiṣẹ́ jẹ́ kí yóò tiẹ̀ gbọ́nà jàre. Ẹ yóò dẹ̀ tó wọ̀ mí. Ẹ ní kẹ́ sọ fún pé kí ló ń wọ̀ mí fún? Kí ló ń wọ̀ mí fún?
O fẹ́ kú ṣá. O fẹ́ kú ṣá. Gbọ́nà dá o fẹ́ kú ṣá. Àbúrò burúkú lè èmi wẹ̀ ṣé àgbàdo tó wọ́n fi ní mi ni? Ayé ẹ̀ sáré bàjẹ́ ṣá.
Ó dà pé orí ẹ̀ ti dàrú. Ṣé èmi ló bá sọ̀rọ̀ tó ṣe? Ẹ kí ló wá fi ṣe gbà tó sọ mi?
Kí lè lè?
Èmi tó yà wèrè ṣá. Tó yà wèrè ṣá. Mi mà gbádùn, mo sick.
Lẹ́nu èmi ò gbà ò
To God who made me, mo sick.
Guys, tout ni wọ́n kó mi kúrò
Wọ́n bá aago fún mi. Wọ́n bá aago fún mi àbí?
Kí ló ṣẹlẹ̀ Mo náà yẹ sọ̀rọ̀.
Èmi ló ń bá aago fún. Èmi ló ń bá aago fún. Èmi ló ń bá aago fún. Bravo. That was a hell of a performance tí gbogbo yín put up here. Very nice one. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. And right now, let's go straight to today's agenda.
Now, let me start from you, Joe.
Joe, Joe. His name is Joe.
Huh? His name is Joe.
Joe, yes.
Okay, let me start from you, Joe. Ìwọ ló hack account Mr. Lawal tó gbé lọ sínú account Mr. Kotura Jones ní Botswana. Yes or no? Now from there, lẹ́yìn oṣù kan tó gbé account ẹ lọ sínú account ẹ ní Botswana, máa yẹn kú nínú ọkọ̀ ìjàmbá omi after that. Then àwa discover pé okay, gbogbo account ẹ kò ti palẹ̀ mọ́. Yes or no?
Tó o bá tún rántí, ìgbà tó gbé owó yẹn lọ sí Jamaica, ó move ẹ̀ wá sí one hidden account ní Nàìjíríà. Gbà tó dé yà, ó palẹ̀ mọ́. Jọ, níbo ló gbé ₦200 million yẹn sí?
Àgbàlagbà méjì lẹ́dẹ̀ ń ṣe báyìí náà. Ẹni ṣe lẹ́ni gbẹ̀n fìdí pọ̀ kó ní gbogbo kí ni sí. Lẹ́dẹ̀ sọ́gbà ní wọ̀ ẹ̀ ọ̀gá, you don burst us, you don burst us.
But inú iPad ẹ láti rí gbogbo, láti discover gbogbo.
You see, you did a good job. I must tell you, you're a very good hacker. But you are just too cheap for my hackers here. Because we have the best of hands here. Tell anybody on the crack. Ìwọ, ó kàn mú ẹ like a piece of cake ní now. Oh, good rárá. I must tell you that. So, job ibo ló gbé owó sí kó dáhùn. Ó ti ń pretend fún gbogbo àwọn pàdé ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ ni pé o ò fẹ́ kọ́ mọ̀. Right now, I'm going to expose you. And you tell them ibo ló gbówó sí.
Joe, you lied to us?
Lady B, don't tell me you're falling for these guys. And we don't know what don't now. We don't, Chairman Alpha.
Ṣó bẹ́ẹ̀ òṣìṣẹ́ jọ, ṣé orí ẹ̀ ò burú ṣá?
Orí ẹ̀ bàjẹ́ ni.
Ó yá wèrè ni. Ṣé nǹkan tí wọ́n sọ wọn ò mọ̀ ni? Ẹ́ nípa hidden account ní Nàìjíríà, ṣé mi àti ẹnì kọ́kọ́ la mọ̀ ń pa ẹni?
Kí ló ṣe tó ń pariwo? Ṣé ó yẹ káwọn ilé
Báwo làwọn ṣe mọ̀ ń pa ẹ̀? Ibo ló gbé owó sí ni mo sọ fún ẹ.
Kí ló gbé tó ń pariwo? Kí ló tó ń pariwo? Tí fi máa tójú àwọn ilé ìfẹ́ àbá mi bá sọ̀rọ̀, ó dẹ̀ ń wò mí, ó dẹ̀ ń wò mí, bá sọ̀rọ̀ kó lo common sense now. Ó dẹ̀ ṣe báyìí.
Bẹ́ẹ̀ni òṣì sọ̀hún, inú jìn o. Àṣé wo ló wà nídìí owó yìí tó dẹ̀ ń dá wa ríboríbo látijọ́ yìí? Ibo ló gbówó sí?
At this point, calm down. Ah, set up lélẹ́yìn now. Ẹni jẹ́ ká fi finger ọ̀rẹ́ yín o. Nǹkan tó ṣẹlẹ̀ lọ, ṣé àṣìṣe jọ ṣiṣẹ́ papọ̀ ni?
Ibo ló gbówó sí náà bí ẹjọ́ kò sọ ibi tó gbówó sí lọ.
Wá farabalẹ̀ tó sọ sí ni.
Lies! Lies! I told you the man in question is my husband. The man we bond. Is my husband. Ó wà níta mẹ́ẹ̀ tó rìn kiri, kò mọ bó ṣe máa clear orúkọ ẹ̀. We can't find the money and you betrayed us and you have the guts láti dúró sáà jẹ́ sọ pé you so heartless, you're so callous.
Ah! Calm down, calm down, everybody. Calm down.
Joe, oh, you lied to us. Yes, you lied to us. Yeah? You think this thing was cooked by us? Eh? The accounts are real. Very, very real.
Yeah. You see, for real, job right. He's right. Kò gbé owó yẹn pamọ́. Àwa la cook it up nísìnyí táwọn ọ̀dà yìí lórí wax. And now, some couple of minutes ago, gbogbo yín pretend bẹ́ẹ̀ nípa ẹ̀bọ̀ra yín rí. Ṣe pé fool ní báyìí? No, ṣe pé fool ní yín? Ẹ lọ́pọ̀lọpọ̀ kan, akọ̀sáré jù. Táyì gbogbo other information that get na nínú iPad ẹ̀ láti get it. And now we have confirmed the kind of person you people are.
Exactly.
But let me tell you this. Very soon, our officers will come in and wọ́n máa gbé lọ sínú kéèjì lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Níbi tẹ́ máa sùn. Self room apartment yín tá a máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá wọ bẹ̀ tán tó bá di alẹ́, ẹ máa rí máa nǹkan tó ń pè Mr. Torture. Ó kúrú báyìí, ó dúdú, ikú gangan ni. Ó máa máa fọwọ́ ra yín lára. By that time, ẹ máa máa sweat, ẹ máa máa yàgbẹ́ sára, ẹ máa máa tọ̀, ẹ máa máa súnfì àgbọ̀nrín, ó máa dàbí pé kẹ́ kú. And question kan tẹ̀ máa máa bèèrè lọ́wọ́ yín pé níbo lẹ gbé owó sí? Thank you.
You don't talk. You don't talk.
Just
Hey, you are going to rot in that jail. Yes.
I just did my
Yeah, you will.
Ẹ kú dédé àsìkò yìí o. Èyí ni láti fi tó gbogbo èèyàn létí wípé Ọ̀gbẹ́ni Fúnṣọ́ Lawal, aláṣẹ àti olùdarí First Call Holdings, kì í ṣe ọ̀daràn gẹ́gẹ́ bí ìjọba bó ti ṣe kéde ẹ̀ tẹ́lẹ̀. Àǹfààní tí wá wà fún Ọ̀gbẹ́ni Fúnṣọ́ Lawal láti rìn yanfanda nílẹ̀ yìí àti lókè òkun. Nínú ìwádìí tíjọba ṣe, ó fi yé wa wípé àwọn amòòkùnṣìkà náà wà nídìí ọ̀rọ̀ náà, láwọn bíi Mr Job Bọ́lárìnwá, Mr Hakeem Dauda, Miss Ọláìtàn Coker, tó fi mọ́ Mrs Banke Lawal, ẹni tí ó jẹ́ ìyàwó ilé Ọ̀gbẹ́ni Fúnṣọ́ Lawal. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ẹ rí nǹkan báyìí? Obìnrin bímọ fún ni kò pé má pa ni, àfi kọ́ba òkè kó máa kó wa yọ. Ẹ máa yáṣẹ́ o, ẹ kú kàlẹ̀.
Èmi Paul, èmi Paul ni mo dédé di ẹni tó tọkọ dédé tọ́jú sínú bí for nothing. Èmi Paul tí mo múru ọmọ tí mo jẹ, tí mo mú tí mo lè jà lára. Èmi Paul, hey, ó mà ṣe ọ, ó mà ṣe ọ, ntúndé ló ní ká wá wò wọ́n ọ, ó ṣe ọ.
Okay, Mr. Job Bolarinwa, I want you to listen and listen good. Wọ́n bí ẹ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17, ní Àlàáfíà Clinic ní Ìjẹ̀bú-Igbó ní dédé aago 3 òru ní ọdún 1986. And you're listening. You were born into the family of six of one Mr. Dairo and also Mrs. Sarah Bolarinwa. You went to Olomi Group of Schools. From your crèche till you finish your SS3. You further your education straight to Oxford University, England, through a sponsored scholarship to study computer science. You finished 2008. You pulled your first fraudster game with Mr. Harrison Flynn in New Jersey, USA. You hack into his account and you clear all of his life savings over $1.5 million. You want me to continue or you want me to stop here? I know you. I know you so well. And you, Akeem Dauda. I know you and your informant, Ms. Olaitan Koka. And also your main person, Mrs. Banke Lawal, wife of Mr. Funsho Lawal.
Who are you? Who are you? Who are you?
You know what, guys? I actually thought you guys are professionals. I thought you guys are professional hackers. But to my surprise, you are no professional at all. Your mates were busy hacking into big accounts, big companies' accounts, World Bank's account. You were busy hacking into account of people that are even suffering, that are even managing to live a good life on a daily basis. I am surprised. I'm shocked at you guys. You want to know? Let me bust your brain. I moved the money from your dead man's account in Botswana.
Paul, you are wanted. So gbogbo nǹkan tí mo ti ń ṣàlàyé látàárọ̀, mo kàn wá surprise pé all of a sudden èmi lèèyàn mú sí cell. Kí ni mo ṣe?
Paul, you are wanted.
Okay, very good, mo ń bọ̀. Kí lè ṣe mi tó mú bí sí ni? Ṣé I understand nǹkan tí mo ń sọ? Mo ní kí máa lọ náà, mo jẹ dẹ. So no problem.
We never expected it to happen this way. But sometimes and at times, it happens in someone's life. You can't question God. When God says yes, it is yes. We're very sorry for that, please.
God giveth and he taketh.
Paul, in compensation, the government have unfrozen Peter's account. And this is for you.
₦5 million.
Yes, 5 million naira for you, boy.
Yeah.
Try to make good use of it.
And please, stay out of trouble. Yes. I wish you all the best. You can go.
Má bínú. Gbogbo nǹkan tí mo ṣe pátápátá, mo kábàámọ̀ sí, mo dẹ̀ regret pé mo ṣe. Mi ì ṣáà lè mọ̀ pé ìwọ ni ó wà involved tó ń fẹ́ kówó ẹ̀. Mi nígbà kan ṣe tí mo mọ̀ pé ikú wa àjọkú ni, àwẹ̀ wa àjọgbà. Kò dé sí nǹkan kan tó máa dé bojú ẹ̀ tí kò ní dé bá mu tèmi náà. The fact remains that you're still my husband and you're the father of my child. I'll never do anything to jeopardize your life or your future or anything. I beg you in the name of God.
Can you listen to yourself? Ìwọ Bánkẹ́. Sọ pé mi ò rò sí ẹ pé ìwọ Bánkẹ́ scammer. Ah, inú máa jìn o. Ah, àṣekú sí àṣegbé, àṣepamọ́ ló wà. Tọ́ba ní máa sun ẹkún gbẹ̀yìn life mi mà nírọ̀ ni. Mi ò plan láyé mi. Ipa káyé mi rí báyìí. Bọ̀ mo ṣẹ̀ṣẹ̀ rí pé ọba tó máa ń farapamọ́ jẹ́ èèyàn níyà náà lọ́lọ́. Ìwọ péré kò sí, ìwọ scam àwọn èèyàn, ìwọ scammer, ìwọ. Àtọjọ́ tí wà àti Mr. Ben tẹ́ ti confront ara yín ní eatery, àtìgbà yẹn ni mo ti ṣèwádìí ẹ̀. Àtìgbà yẹn ni mo ti monitor movement ẹ̀. Ìwọ. Èmi tí mo jókòó wájú ẹ̀ yìí, báwo ló ṣe rí mi sí? Tó bá scam àwọn èèyàn lénìí, ọmọ ló jẹ́ sí mi. Ògbólógbò scammer ni mi. Bó ṣe wò mí, ìwọ. Tí bá tender àwọn files tí mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ fún ẹ, ẹ̀rù á bà ẹ́. Níwọ̀. Ó ga o. Ó ga o. Ní gbogbo orin tẹ́rìn, I am very sure pé àwọn tó jẹ́ ọ̀gá ẹ̀ nínú iṣẹ́ tó ń ṣe, wọ́n á máa sọ fún ẹ pé ṣó mẹ́nìkan. Àwọn náà máa sọ pé ṣó mẹ́nìkan nítorí wọn ò bẹ́ ní ẹ pàdé. Èmi, Be Smart ni wọ́n ń pè mí. Google search sẹ́yìn, rántí bí wọ́n ti sọ létí ẹ̀ rí. Tó bá gbọ́ Be Smart, èmi tí wọ́n pè bẹ́ẹ̀ ni. Ọlọ́run.
Jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mí. Ìmọ̀ kan tí màá sọ, má bínú torí Ọlọ́run.
Mo sorry. Ó bá yé mi jẹ́ tó ń sọ fún mi pé sorry. Sọ ọmọ mi á bí mi léèrè pé ìyá ọ̀dà. Màá ní yẹ wá ní prison. Àwọn tó ti mọ̀ mí bí èèyàn gidi ní company sìn. Contractor ni mí, wọ́n á bí mi léèrè pé ìyàwó mi dàgbà ló wà ní prison. Láì mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ tí mo ti ṣe sẹ́yìn ni mo jẹ látara ẹ̀. Mo fi iṣẹ́ òṣì tí mò ń ṣe yẹn sílẹ̀ nígbà tí mo pàdé ẹ̀. Nítorí pé mo fẹ́ jẹ́ ọkọ gidi fún ẹ. Mo fẹ́ kí àwọn ọmọ tí a bá bí kán rí mi gẹ́gẹ́ bí àwòkọ́ṣe mi. Èmi fún ara mi mọ̀ pé ìgbésí ayé olójú méjì ó ní mò ń lò. Ìtorí ẹ̀ ni mo ṣe jáde kúrò nínú ẹ̀ kí n lè jẹ́ èèyàn gidi. Ó rántí ọjọ́ kan tí mo wá sí ṣọ́ọ̀bù ẹ̀. My daughter. How you doing? Oh, where's your mom?
I just left the shop not quite long. A lady called out that the police arrested her car.
Really?
Yes.
Hope it's not serious.
I don't know yet.
Ìgbà wo ni ẹ ti ṣẹlẹ̀?
Which toy?
That one.
That toy?
Yes.
Ah, you like the toy?
Yes.
Is that the only thing you like for now?
Yes.
Oh, no problem. Wọ́n lọ bá mi fún ọmọ mi ní toy yẹn.
Àkáǹtì wọn ni ká kọ sí, sir?
Àkáǹtì yẹn, of course. Àbí? Ẹ̀ ń tọ́ra yín. Ah. Oh, God, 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 God. Hello, Dàpọ̀. Ah. Dàpọ̀ máa pẹ́ padà. Ó ti late. Ó ti pẹ́. Nítorí mo ti mọ ibi tí ọ̀rọ̀ ìfẹ́ já sí. Account mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní, oníbí, onílà abroad, mẹ́rẹ̀ẹ̀rin lówó dẹ̀ wà ń bẹ̀. So ti bá jìnnà tó yìí ní àtẹ́dẹ̀jọ́ sùn nínú ilé. I am very sure pé by the time tí wọ́n máa jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n, kò sí kankan nínú ẹ̀ tó wọ́n máa wà ń bẹ̀ mọ́. No problem. Mi ò lè deny pé ìyàwó mi ló jẹ́, màá máa wá wú ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but ọmọ mi ò ní ever wá sí.
Àjọ yóò torí
No. Ọmọ mi ò ní ever wá síbi. All you need is in the flash drive. Video and the voice conversation between Bean and me is in the flash drive.
Mr. Lawal, I must say that you've been so helpful for me oh, on this case. Ẹ ti gbìyànjú jù. So, but on the lighter mode now, how many likes do you have?
Detective Abdullahi, when you were born, how many lives did you come with? Your answer is one. Okay. Have a good day.
All right. Thank you. Ẹ pẹ̀lẹ́. Take care, sir.
Sorry for your loss, Paul.
Paul, sorry for the great loss.
Thanks a lot.
You're a man, so you just have to be one.
God knows everything.
Máa transfer owó kan sí account ẹ̀, and I'm very sure pé tó bá rí owó yẹn, ò ní regret pé owó yẹn wọ account ẹ̀. Yes.
Thank you very much. Èmi náà make sure pé anything tí mo bá rí, I make sure pé àwọn family ẹ̀ náà gba share títí ẹ̀.
Oh, good. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀.
All right.
Bàbá o.
After my findings, mo rí pé ògbólógbòó ènìyàn ni ìyàwó yín. Ìyàwó yín lives different lives all over the world. Kò ń ṣe ẹran rírọ̀ o.
Olúwakẹ́mi.
Sir?
So, nǹkan tó observe nípa ìyàwó mi nígbà ẹ̀, òun ló ti ṣe findings nípa ẹ̀ ló dẹ̀ ti mímú yàrá ẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Àtìgbà tó ti sọ́lẹ̀ mi náà ti ń work towards it. Gbogbo nǹkan tó rí ẹ̀ lẹ́mi náà ti rí. Èmi be smart. Olójú àṣà. Àrínúrápò. Paul.
Be smart.
Ó rí pé ti bẹ́dúnlẹ̀.
No, no, no. Calm down, boss.
In addition to my findings, mo rí pé oríṣiríṣi orúkọ ìyàwó yín lò káàkiri. In America, she's Sharon Maxwell. In South Africa, she's Bridget. And here in Nigeria, she's Sexy Mama turned Miss Bankole Lawal. Sir, ìyàwó yín wọ́n lówó gan-an. Ìyàwó yín dẹ̀ ní owó ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ gan.
Oh my God. Yes, I see.
In addition to that, a rí pé oríṣiríṣi àwọn èèyàn ló ń bá ìyàwó yín ṣiṣẹ́ all over the world, not just here. She has more than 20 people working for her. But here in Nigeria, we know of three: Olaito, Akeem, àti Job the Hacker.
Okay. So, boss, what do we do about her now?
Since she wants to ruin my life, tó fẹ́ kí n wọnú gbèsè ńlá, she wants me out of the business. Èmi náà ní wọ níran. Gbogbo nǹkan tó wù kó lè ní ní country and all over the world, gbogbo ẹ̀ pátápátá ni ká gbà kúrò nínú àkáǹtì mi. Yes. And I'm very sure you know that is why you are here.
Okay. According to this file, mo rí pé wọ́n try láti move owó from your account into one dead man's account in Botswana. And then after then, they are going to split it into different accounts. Now, my take is, do you want me to block the internet access to your account?
Don't use that for what? Then that will put us in a lot of issues. Immediately tó wọ́n yẹn bá ti land sínú account mi, allow her to move the money out of there. Kó gbé lọ sínú dead man's account tó fẹ́ gbé lọ. Tó bá ti ń land síbẹ̀ gangan, ìgbà yẹn kí wọ́n gbé kúrò bẹ́ẹ̀. Then wọ́n ní lè trace ibi tó yẹn lọ. What do you think? I think that's the best, don't worry.
Okay, cool. Then in addition, I think she should be under secret surveillance 24/7.
Exactly.
Olúwakẹ́mi.
Sir?
Akínọlá, I don't know how to appreciate you, but I'm very sure you know I do.
Yes, sir.
Thank you there.
Thank you, sir.
Paul.
The boss.
Do you still remember one time like that around 2013?
Mm-hmm.
April 13.
I remember. I remember.
You remember that parole?
Yes, boss.
That's good. Wọ́n ní ọmọ burúkú ní ọjọ́ orí tiẹ̀. Thanks for doing that for me again.
Yes, boss. Anytime.
Má format brain ẹ̀, ó lè wúlò ńgbà tí bá tún ní dẹ̀.
I will always leave it that way. Okay.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n ò yá sọ fún wọn pé ká má dánrú ẹ̀ wò. Àwọn gan ò lè dán wò. Àní kò lè ṣeé ṣe. My friend, ọmọ nǹkan ẹ̀ dákẹ́. Ẹ wò ó jẹ, má bínú jẹ́ nǹkan tí mò ń sọ ni pé kò possible kí ni kí yóò ṣẹlẹ̀ nílùú yìí. Ọwọ́ ò lè dánrú ẹ̀ wò. Yes. Kí ni mo lè ṣe fún yín?
Detective Abudu, Economic and Financial Crimes Commission. And that's my partner.
Detective Benny.
You are under arrest, sir.
Fún kí ni?
For extortion and embezzlement. This is the warrant of arrest, sir. You can go through it if you're not convinced.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mo ní nọ́mbà ọ̀gá yín, ẹ jẹ́ kí n bọ́ ọ̀gá yín sọ̀rọ̀.
Please, sir. Ẹ ní right láti call kankan sí. So àti gbọ́, please handcuff him, please.
Ẹ wà ṣé ẹ̀gbọ́n mi ni.
Hold on, sir. Tó dà mọ̀ yín náà la ṣe fẹ́ handcuff yín. Ká dẹ̀ handle it with care, okay? So please, honourable. No, you just.
Ẹ but ẹ wá.
Sir, mi ní fẹ́ handle yín roughly, sir.
Ẹ ní but ẹ lè ẹ but ẹ lè affect iṣẹ́ yín o.
Possible.
Ẹ yìí kọ́ but you but you know but
Honourable, màá wọ̀ sí yín o.
But I mean.
Honourable, màá wọ̀ sí yín o.
Àṣegbé kankan ò sí, àṣepamọ́ ló wà o.
Àṣepamọ́ tó wà gángan fúngbà díẹ̀ ní. Gbogbo ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Máa hùwà ìkà torí pé ìwà ìkà ò pé. Bó pẹ́ bóyá yóò dòun ẹkún fún wa. Torí pé ojoojúmọ́ ni tó lè, ọjọ́ kan péré ní fóònù nǹkan. Ojoojúmọ́ ṣá ni tó lè, ọjọ́ kan péré ní tó ní nǹkan. Ẹ jẹ́ ká rohun gbogbo dájú ká tó ṣe é, ká má bàa ṣe tán, ká tí kábàámọ̀ bẹ́ẹ̀nu. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o. Àṣepamọ́ tó ń bẹ fúngbà díẹ̀ ni. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n. Ẹ ṣe rere, ẹ ṣe